Ọ̀gá o, àwọn ọmọ ní tíátà yìí máa ń bẹ́ gan o, wọ́n máa ń bẹ́ gidi gan. Ìwọ lọ bẹ́ sórí Sunday Igboho ṣá, ọmọdé ò ní like ẹ o. Tá bá mú bàtà ẹ̀, tá bá mú dání, Ìgbòho ti bínú o. Bí Ìgbòho ṣe bínú yẹn, bá Àdìsá ṣe bínú yẹn, bí Ọmọládìkún ṣe bínú yẹn, ah, millions èèyàn ń bínú sí ọmọbìnrin yìí o. Fara ẹ balẹ̀. Kí ló máa ń ṣẹ̀yìn oní tíátà yìí ná? Ẹ kò mọ̀ ṣe rádaràda. Kí ni problem tẹ́ni? Kí ló ń ṣe yín náà? O má Àdìsá bínú, ó ti má ìmọye ẹgbẹ̀lẹ́mù kó èèyàn bínú. Tá bá mú matter ẹ̀ sọ́wọ́, ó ní like ẹ o. Tábẹ̀rẹ̀ sí ní schools matter ẹ̀, tábẹ̀rẹ̀ sí ní tender ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ajé àwọn yẹn máa pè fóònù ẹ̀ ò ní nísinmi. Àwọn yẹn máa pè é ní pé ṣé wọ́n ló ń jẹ́ Kẹ́hìndé kó lọ bẹ̀bẹ̀. Àwọn oníyàn kan tá máa ṣe fún ẹ, it's not a threat. Tàbí bá gbé matter ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì, ó kàn ní like ẹ ní. A fẹ́ wo wọ́ọ̀tì ẹ. Ta ni ìyá ẹ̀? Ta ni bàbá ẹ̀? Níbo ló kàwé ọ̀hún dé? Òyìnbó wo ló gbọ́? Ta ló gbọ́ òyìnbó nínú family ẹ̀? Àwọn family ẹ̀ wo ni ò lè sọ òyìnbó? Kí ló máa ń ṣẹ̀yìn ní tíátà oní fake life yìí ná? 79% of you, fake life lẹ́ ń lò náà, ẹ̀ ráyè ṣe náà. Ṣáàrí tẹ́ bá wá sílùú òyìnbó ni máa máa tọrọ bárà káàkiri ni, tọrọ $1, kó slippers oní slippers, kó báàgì oní báàgì. Òṣìṣẹ́ wá ń ṣe mí bíi nìyẹn. Èmi ò tiẹ̀ mọ̀ wọ́ torí mi ò rí ẹ rí. Wọ́n send fídíò, wọ́n send kíní ẹ̀ sí mi tó lóye wá fi reply ẹ̀. Ó ti reply ẹ̀ náà nìyẹn. Tí ọmọ kékeré bá ṣumí kúmí, èṣìkéṣì náà wá fi nùdí fún un. Ṣọ́ra yí ẹ̀ nísìn, ṣó pé o bẹ́ o bẹ́ o fò náà. Tó bá tiẹ̀ wá rí máàyè gẹ́gẹ́ bí size bàbá ẹ̀, tí ò rí gẹ́gẹ́ bí age mate bàbá ẹ̀, wàá wò pé bàbá ẹ̀ nìkan ni, bàbá àwọn ọmọ kan ni, àwọn ọmọ tí wọ́n ń ṣe dáadáa. Èní ní October 1st, 2023. Nàìjíríà pé 63 years. Kí ni Nàìjíríà gbé ṣe pẹ̀lú òyìnbó òfò tẹ́ ẹ gbọ́ now? Olóyè, fídíò tí wọ́n ṣe ni, fídíò tí wọ́n fi sọ̀rọ̀ ni.
You can say anything you like about me.
Fídíò yìí ni.
I don't care. I'm still strong because God is my creator.
Ṣe ti rí? Gbogbo wa ti rí.
But remember, this world is not our home.
Àbí? Òyìnbó tí wọ́n sọ níbẹ̀ yẹn ń sìn Ṣé ó jẹ́ èdè bàbá wa?
We live one day. Thank you.
Ní wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, Kẹ́hìndé. Wọ́n ní Kẹ́hìndé ló ń jẹ́. Èmi ò rí ẹ rí inú movie, èmi ò rí ẹ rí. Ṣé òyìnbó tó lẹ́yìn Sunday Igboho sọ bẹ́ẹ̀ sìn, ṣé ó jẹ́ èdè bàbá ẹ̀? Speaking that òyìnbó pàápàá, èmi ò rí. Èmi Amẹ́ríkà ni mo wà bẹ́ẹ̀ tí mi ò gbóyìnbó. Mo dẹ̀ ń rà àlùbáríkà tèmi, mo ń rí ṣe, mo ń rọ́wọ́ tì bẹ̀nu. Now let me ask you, iye olóyìnbó akàwé má ríṣẹ́ tí mo nọ́mbà ọkọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹgbọ́n tó kọ sí abẹ́ fídíò yìí ní IG olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó ní, "Why you come dey dákúdájí because you want to speak English? English na your mate. I come in peace o. Ìwọ come in peace." Ó ti fa wèrè lọ́yàn. Ọlọ́run lè jẹ́ kọ́wọ́ ẹ̀kan nípù wèrè, because olóyè Sunday Igboho yìí, ó ti bẹ́ẹ̀, ó ti ta. Àwọn kan máa lọ wábi tó mọ̀wé dé, school tó lọ. Ṣé wọ́n nìkan ló gba A1 níbẹ̀? Jẹ́ lómi ò gba A1 ni? Ìwé tó kà, kí ló fi dà? Why you can't dey speak? Why you can't dey dákúdájí because you want to speak English? English na your mate. Olóyè wá fún lésì tó tọmọ kékeré bá kọ mí kú mi, èṣìkéṣì ló máa fi nùdí fún, if not wèrè pè pàápàá. Then he said, That is how your career as an actress dey dákúdájí. In fact, it's dead." Ṣùgbọ́n that is why your career as an actress dey dákúdájí. In fact, it's dead. You can never make it as in acting. Better become a professional troll. Ọmọ olè àbí ọmọ ọ̀lẹ́dẹ̀ ni. You see your life, you can never make it. Ègún náà gbélé ẹ lórí yẹn, ó ń lu o, kò tí ì yọ. Ó tún lọ fọwọ́ fa gọ̀ṣọ̀, ó ń fa o, kò tí ì yọ. Ó ń lu, kò ì dún. Ó tún lọ bẹ́ sáwọn tó ju ẹ lọ. Ìyá ọmọ yìí dà? Ìwọ kan yẹ kó máa pè ní ìyá ọmọ yìí dà, torí tí ìyá ẹ bá jábí ọmọ gidi, ó yẹ kó wọ́n bẹ̀bẹ̀ fún ẹni. Irú àwọn olóyè Sunday Igboho yẹn, àwọn wo fídíò tó ń ṣe yẹn, Wàá rí pójú wọn gan wú níbẹ̀. Wàá rí bóyá ń sọ̀rọ̀. Ẹni tó dìde tó jà fún ìlú ẹ̀ lọ́wọ́ yẹn, àsìkò àṣẹ ló wà. Àwọn náà number one látòkè délẹ̀, àṣẹ lára wọn. Ká má ti wá sọ pé ẹni tó pé bó ṣe wà yẹn, wo rí the body language ẹni wọ́n tún wọ́n á gbé ìpìlẹ̀ ẹ lórí pé you can never make it as an actress. You see your life now. Wá pé ẹ, ah, kí ló dé bàbá, I'm just playing ni o. Kí ló dé bàbá, I'm just playing ni. You are playing with who? Ẹgbẹ́ ẹni la máa ń gún iṣu ewùrà pè. Ẹgbẹ́ èèyàn lè máa ń gún iṣu ewùrà pè. Ẹgbẹ́ èèyàn lè máa ń pè kó wá ṣeré òṣùpá. Kí ló dé? I'm just playing ni o. Playing with who? Okay, fine, you are just playing. Jẹ́ ká gbé báyìí. Àwọn bàbá yín ní Nollywood tí wọ́n jẹ́ set olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣé wọ́n lè kọ òyìnbó àbí kí wọ́n sọ òyìnbó? Kò wá ní why you dey dákúdákú jí because you wan speak English? English na your mate. Ṣó lè sọ fáwọn bàbá yín bẹ́ẹ̀? A ní àwọn bàbá yín tó jẹ́ set olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà that 50 50 and above tí wọn ò lè sọ òyìnbó. Ó mọ̀ pàwà kan àti rí Sunday Igboho bí ànábì tiwa. Àwọn kan tí Sunday Igboho bí ẹyinjú tiwa. Àwọn kan tí rí Sunday Igboho ọmọ aládìkún, àti rí bí ẹni pé òòṣà ni. Ká tó wá bọ́ síbẹ̀, jẹ́ ń sọ fún ẹ, Sanyẹ̀rì ògbọ́n òun tún less than 50, àbó ti pé 50, I don't know. Ṣó lè kọ, kó lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kó kọ orúkọ bẹ́ẹ̀ sábẹ́, kó wá ní you are just playing? Ọdúnladé Adékọ́lá abájọ èmi ò mọ̀ ẹ̀. Wọn ní actress ní ọlọ́mọ kan Kẹ́hìndé, wọn actress kí wo tó kọ sí IG olóyè Kẹ́hìndé. Kẹ́hìndé wọn tún lọ́mọ bàbá Fẹlá. Wọ́n júwe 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 júwe, èmi ò rí ẹ torí mi ò mọ̀, èmi ò rí ẹ rí. Ṣé mo rí ẹ rí nínú movie? Ẹ sílẹ̀, ẹ ṣe tí ò sílẹ̀. Àwọn tí wọ́n jù yín lọ nínú tíátà, tí wọ́n fi tíátà ń ṣe dáadáa, ìjọ ò ló gbọ́ pé wọ́n bẹ́ sẹ́ni tó jù wọ́n lọ. Òyìnbó òfò, òyìnbó àdánù tẹ́ fi bà Nàìjíríà jẹ́ nì. Èní ní October 1st, 2023. Nigeria is 63 years today. Jọ lórí Tap Tap Send táwa ń polówó, ₦1,000 ni wọ́n ṣe owó. ₦1,000 lórí Tap Tap Send. Tẹ́mi tó bá wẹ̀ pé ẹ lo promo code Abiola 223, ẹ download TAPTAPSEND, Tap Tap Send, ₦1,000 láṣẹ owó ní èní October 1st, 2023. Black market, èló lówó? Òyìnbó orí ibú tẹ̀ ń sọ ní tó jẹ́ wípé China wọ́n kọ̀ láti sọ àgbákò òyìnbó òṣì tẹ̀ ń sọ. Wọ́n kọ̀ láti ta dignity tiwọn, wọ́n kọ̀ láti ta èdè abínibí tiwọn. Èdè wọn ni wọ́n ń sọ. Even when China president came to America, Trump ní kó sọ òyìnbó. F word ló lò fún president, ex-president Trump of America, pé òun ò ní sọ òyìnbó. When they come here, they come here with you have to give them interpreter because they will even tó gbóyìnbó ni wọn will pretend pé òun ò gbóyìnbó láti gbé èdè ẹ̀ ga. China is ruling the world. Òfò òyìnbó tẹ̀ ń sọ náà ni Barrister ti kọrin. Ó lágbóyìnbó jà wọn obìnrin tí kò wá lọ. Ojoojúmọ́ ni dictionary wa ń lékún. Òṣì òyìnbó tẹ̀ fi ń ṣorí burúkú Nàìjíríà nìyẹn. Tẹ́ máa pa àwọn èèyàn bí ẹni pé òyìnbó is the end of the world. Until I get to America here. When I got to America ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àìgbóyìnbó mi ń lé kò pa mí ládàánú mi bí. Kò make me a less privilege nílùú yìí. Kò make me a less person nílùú yìí. Àìgbóyìnbó mi o. Ìgbà tí mo débi bí iṣẹ́ àgbèrò lèmi ṣe o. Agbèrò tó ń gbèrò sínú mọ́tò. Agbèrò tó ń pèrò sínú mọ́tò. Ó gbọ́, iṣẹ́ lèmi ṣe nílùú yìí. First iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe. Ibi ló fi hàn mí wípé àìgbóyìnbó mi, wàláì, ojú rí tó. Ticket ni mò ń tà but with the little English tí mo gbọ́ láti ilé. Tí mo bá débi bí, báwo ṣe máa bá àwọn òyìnbó, àwọn onífò náà yìí sọ̀rọ̀ gánà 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 gánà. Wọ́n ti gba tí mo fẹ́ ta ticket fún group of òyìnbó tí wọ́n wá bá mi.
Tí mo ní, "Hi, welcome. How you doing today? Where you wanna go?" I say, "English, English." Mo pè English, èwo tún tọ́ lọ́rùn? English, no English, no English, no English. Báwo? Mo wà àwọn tí mò ń bá oríṣiríṣi, mo wà àwọn tí mò ń bá sọ̀rọ̀, òyìnbó aláwọ̀ funfun báláwú ni wọ́n. Ah, ah. Imú wọn lórí sọ̀rọ̀ yìí, òyìnbó ni wọ́n. À ń wò wọ́n nínú movie, òyìnbó ni wọ́n. Bó ni mo àbí ṣé kìí ṣe pé mo ti, àbí ṣé kìí ṣe pé Oman ni mo ti lajú? Ṣé kìí ṣe pé Dubai ni mo wà? Amẹ́ríkà náà ni mo ń gbé. And here I know say òyìnbó no dey speak òyìnbó, òyìnbó no understand òyìnbó. Mo ṣe wá pé supervisor pé, "Please come." That was my first day níbi iṣẹ́ yẹn. "Please come, come and assist me." Mo rò bóyá òyìnbó tí mo sọ ni wọn gbọ́, not knowing pé wọn ò gbóyìnbó rárá ni. Then ìyẹn wá sọ fún mi pé they don't speak English. Ah, ìṣòkò ó shock mi pé wọn ò speak English. Báwo? Ebó òyìnbó ni wọ́n. Ẹ wá sọ fún wa pé not all white men tó bá rí ló gbọ́ òyìnbó. Tàbẹ̀ sí ní gbèlú yìí nísìn, mo ẹ̀ṣẹ̀ mọ̀ wípé ohun táwọn ọmọ wa máa ń gbá, wọn á ní football. Ní Nàìjíríà, kí lẹ kọ́ wa? Ẹni foot, ẹsẹ̀, bọ́ọ̀lù, bọ́ọ̀lù tó ń fẹsẹ̀ gbá, soccer ni wọ́n pe football ní bíbí. Táwọn ọmọ wọn gbá lórí kíní yẹn, soccer ni wọ́n pe football nílùú yìí. Football, ọwọ́ ni wọ́n fi ń gbá. Òṣì tẹ́ kó bá wa nìyẹn. Tílùú wa bá da ni, a máa wá kọ́ òyìnbó second time. They will never ask you, "Where are you?" They will rather say where you are. Sunday Igboho tó bẹ́ sí yẹn, ó bẹ́ gan o. Ṣùgbọ́n number one, mo rí ẹ gẹ́gẹ́ bí ọmọdé. Number two, ó ti sọ pé, "Ah, baba, just dey play ni o." Just dey play pẹ̀lú tani àti tani wájú tani? If you don't appreciate this man, Adéyẹmọ tó ń wò yẹn, Ìgbòho Òòṣà, tí ò bá appreciate ẹ̀, àwa kan gbèrú o. Wàláì, àwa kan mú òṣùkà tá a gbèrú, tá a máa analyse ayé ẹ̀ tó ní like ẹ̀, tá a máa bọ́ta fún ẹ. Àwọn kan máa tẹ̀ sórí àtẹ báyìí, a máa lé ẹ, ó máa ju ti Gistlover lọ, tá a máa ṣàlàyé bó ṣe jẹ́. Kí ló dé? Kí ló ṣe? Àwa kan tá wà nílùú òyìnbó yìí, ara ń kan wá. Ọmọdé tá à ń ṣe nílùú òyìnbó yìí, inú ń bí wa. Àwa ti Sunday Igboho bí ànábì tó fi gbogbo nǹkan tó ní kalẹ̀. Is a wealthy man, not just a rich man. Ó jẹ, ó mu, he dine and wine with the politicians, yet ó fi gbogbo ẹ̀ kalẹ̀. Ó lọ́mọ Yorùbá, òun ò ní gbà ká di 99 citizen Nàìjíríà. Tí ò bá sí tiẹ̀ tó bọ́ta ni, ṣé wàá lè rìn mọ́ Nàìjíríà báyìí? Wo rate tó fi ń jiyàn gbé, wo rate oúnjẹ. Ṣé bó jẹ ṣe rí China tí wọn ò gbóyìnbó, ṣé bẹ́ẹ̀ ló ń jẹ ṣe rí Nàìjíríà tẹ̀ tí ń sóyìnbó? Wọ́n bọ́ yẹn ń jí àwọn èèyàn gbé, wọ́n bọ́ ṣe ń pa àwọn èèyàn. Somebody stood up on our behalf. Ẹ̀yin tẹ́ wà ń lé, káwa lè dé báyìí. Àwa táwa ń ta náà, ká lè wálé, káwa ṣe rere. You think we love the way we are living here? We work round the clock, but yet àti wò pé kọ̀rọ̀ ayé yájú kọ̀rọ̀ ọ̀run lọ. We are here doing ọmọdọ̀. We have PhD holders, we have BSc holders here tí wọ́n ń wa kabúkabú. You think we love what we are seeing here? Bẹ̀tẹ̀ bá ti rí opportunity kan, bóyá ti lọ dúró síwájú kámẹ́rà, action, hey, tẹ́tí ṣòṣì pẹ̀lú fake life. 79% ẹ̀yin Nollywood actress, fake life lẹ́ ń lò. We see you. Tẹ́ bá wá sí ibi, ẹ̀ máa tọrọ $1 káàkiri. Bàtọ́ ní slippers oní bí mo lè pé slippers yìí, ẹ máa kó bàtà oníbàtà, aṣọ aláṣọ lẹ máa kó káàkiri. Ẹ lọ sí Nàìjíríà, ẹ máa flaunt ẹ. Mi ò mọwọ́ o, because I never, mi tiẹ̀ rí bí mo rí ẹ rí nínú tíátà. Mi ò tiẹ̀ bí mo tiẹ̀ rí ẹ rí, mo tiẹ̀ wá ẹ, mi ò tiẹ̀ rí ẹ. Inú ń bí àwa kan bólóyè Sunday Igboho ṣe wà lẹ́yìn odi, because he fought for us. Àwa kan respect Sunday Igboho débi pé àwa kan nífẹ̀ẹ́ débi pé wá agbèrú ni o. Kí ni mo sọ fún ẹ? Tá bá mú ẹ sọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì, thank God pé ó ti apologize. Wọ́n wá pé àwọn tí wọ́n jẹ́ àwọn ìyẹ́ àbí bàbá ẹ̀ kí wọ́n lọ bí apologize o, torí Olóyè Sunday Igboho yẹn, ó bẹ́ ìpèlè ẹ̀, ó ní òní you can never make it. First time tí máa Olóyè Sunday Igboho tó máa bínú sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ó nìyẹn. Tó máa reply èèyàn pẹ̀lú bínú, òun nìyẹn.
Now, Olóyè Sunday Igboho, tí wo mọ̀ pé bàbá ẹnìkan ni, bí wọ́n ṣe jẹ́ ọmọ fún bàbá kan, kò gbóyìnbó. Bó làwọn ọmọ ẹ̀ wà? Àwọn ọmọ ẹ̀ ń ṣe rere nílùú òyìnbó. Àwọn ọmọ ẹ̀ wà ní Germany tó ń gbá bọ́ọ̀lù, tó ń ṣe gbogbo ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ń ṣe dáadáa. Ló ṣe wà lẹ́yìn odi almost 2 years, tó tún sọ pé I am still strong. Bóyá kan sórí ló ń kà, bóyá kíní kan ló ń kà, because mo rí lórí burúkú yín tẹ́ ẹ pọ̀ under comment section, tẹ́ ẹ̀ ń ṣorí burúkú ń bẹ̀. Bí ara àwọn tó lè fi pọ́n wọn báyà wọn sùn ni, I don't know. He said I am still strong. Ó fẹ́ gbọ́ ọmọ ìyá mi, bàbá tẹlomi ò lè dúró lẹ́yìn òdì fún wọn yìí ẹ̀ káyé àwọn ẹ̀ má bàjẹ́. Àwọn tí wọ́n tiẹ̀ rógòlò bàtà bá wọn wà lọ́dọ̀ wọn, tí ìyá wọn wà lọ́dọ̀ wọn, tí wọ́n rógòlò, wọ́n máa lọ sẹ́yìn òdì. Ayé wọn ò ní bàjẹ́, ayé àwọn ò ní bàjẹ́ kó tó pẹ́ bá wọn dé. Àwọn ọmọ ẹ̀, bí Nàìjíríà ṣe ń lọ, if Nigeria continue this way, àwọn ọmọ ẹ̀ á ti padà wá jẹ olórí, wọ́n á ti padà jẹ president o, wọ́n á ti padà wá ṣí, wọ́n padà wá ṣí company sí Nàìjíríà tó tọ́ àwọn ọmọ ẹ̀, ó dẹ̀ rí wọn tọ́. Ìwọ máa padà ṣe secretary fáwọn ọmọ ẹ̀ ni, wọ́n padà gbé ìwé lóyún àwọn ọmọ ẹ̀ ni, because dọ́là máa fi wọ 5,000, ojú everybody máa bọ́. Tàbátẹ̀ ti gba ilẹ̀ wa, ká ti dá dúró lọ́mọ Yorùbá, dey play o, kò ní jẹ́ joke. Gbogbo òṣì tẹ̀ ń ṣe yẹn, àwọn ọmọ irú ẹ̀ ń sọ yẹ kán kọ́ ẹ lọ sí rehabilitation center ni, kán lọ kọ́ ẹ bí ẹ̀kọ́ bí ẹ̀ ṣe máa ń bá àgbàlagbà sọ̀rọ̀. Say just dey play. Why you dey dákúdájí? Because you wan speak English. China, English wo ni China ń sọ? Àwọn ọmọ China wà nílùú yìí, àwọn ọmọ China wọ́n wà ní ìlú yìí. You ask them English, even tó gbọ́ English ni wọn á pretend, á lóun ò gbóyìnbó láti promote language ẹ̀ ni. If you want to speak with me, lọ́wọ́ ẹni tó gbọ́ language mi wá. So people will be people now, àwọn ẹ̀ma wá dìde sí wọn máa kọ́ China because wọ́n fẹ́ jẹ́ interpreter fún China, àti wọ́n fẹ́ lọ sí school wọn, ẹ̀ promote ìlú wọn ni. China is doing fine in the world. They are leading the world. While our children are in the church, in the mosque, doing Allahu Akibaru, kí náà máa tún ṣe, wọ́n máa lọ ṣe vigil. Àwọn ọmọ China wà ní technology school, níbi tí wọ́n ti ń learn, níbi tí wọ́n ti ń kàwé, tí wọ́n ti ń learn culture wọn, tí wọ́n ti ń learn technical part of life, tí wọ́n ti ń wọnú oòrùn, inú òṣùpá, tí wọ́n ti ń ṣe dáadáa nínú ayé, tí wọ́n ti ń ṣe oríṣiríṣi. Orí mi wáṣẹ tá a wọ̀ ní ìlú òyìnbó ni mo wà, because I am not fake. I don't want to live a fake life. Bẹ́ẹ̀ni actresses ṣe live a fake life. You pretend as if all is well. Gbogbo àwọn ọmọ fẹ́ di actress, they don't know many is not well with you guys. I am not fake. I prefer to dress like this láti wá bẹ́ẹ̀ sọ̀rọ̀, láti jágèlè mórí, láti wá sọ̀rọ̀ sí ẹ, kó lè mọ̀ wípé àwa kan táwa níbí bíi a fake ayé wa. A fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé kò easy. It's not easy here, and at bí ó ṣe easy tó, a lè wá Nàìjíríà, because Nigeria is even worse. Is it that kò gbé díẹ̀ fún politician ló lè rí ṣe, àbí kó máa jíyàn gbé, àbí kó máa ṣe nǹkan oríṣiríṣi? Kí ló mú àwọn doctors wa tí wọ́n wá síbi tó wá ń fọlẹ̀? Nigerian doctors are here. Tó bá ti wá sí America, kó tètè sọ fáwọn tó ń wá, kó béèrè lọ́wọ́ wọn. Many Nigerian doctors are here tí wọ́n ń fọlẹ̀. Ilẹ̀ ni wọ́n ń fọ̀, wọ́n ń gbá títì. PhD holder, BSc holder, wọ́n wà níbi bíi tí wọ́n wà kábúkábú. Ṣé Nàìjíríà rọrùn fún wọn ni wọ́n wá ń ṣe àtẹ̀gbá wa tá a kàwé? Èèyàn kan wá dìde, Kẹ́hìndé wọn bàbá Fẹlá, please, àwọn tí wọ́n bá mú ẹ, tí wọ́n bá jẹ́ àgbààgbà nínú family yín, tí wọ́n mọ tó ń jẹ́ pé kí wọ́n bẹ́ ègún léèyàn, please, I am begging you, please go and beg them kí wọ́n bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Olóyè Sunday Igboho kàn lè sọ̀rọ̀, gbogbo ara tàṣẹtàṣẹ ni, ṣùgbọ́n àwọn míì wà lórí íńtánẹ̀tì tó yẹ pé ohun tó sọ yẹn, tí wọ́n bá rí, àwọn fúnra wọn máa fi àṣẹ sí. You still have a long way to go, tó ọmọdé ni ẹ́.
Òtítí kékeré ọ kíní kan ló forí ìyá ẹ̀ gbọ́kọ, òtítí kékeré forí ara ẹ̀ gba ìpè. Àwọn kan máa ṣàmì sí ọmọ òṣì ni bó ṣe máa ń ṣe nìyẹn. Èèyàn mélòó ló mọ̀ tó nífẹ̀ẹ́? Even some actresses, some actors tẹ believe ẹjọ́ ń ṣe, ṣo believe pé wọ́n nífẹ̀ẹ́? Kò síbi tí wọ́n máa wà tí ò ní lẹ́nu tó pé nǹkan tó ń ṣe á máa bí nínú. Ìjọ tó bá sọ̀rọ̀, they will tell you. Jọ torí Ọlọ́run o, èmi ò ń ṣe Sunday Igboho o. Náà tá a máa tẹ́mi máa júwe ẹ̀sìn tí mo bá rí ẹ nínú fídíò kan àbí mo rí ẹ ní anywhere tí wọ́n máa júwe ẹ nísìn gẹ́ẹ̀ tó bú Sunday Igboho yẹn nìyẹn. Bí ṣe máa júwe ẹ ní, because mi ò lè gbórúkọ ẹ sórí. Bí ẹ ò dẹ̀ bú olóyè Sunday Igboho, bí ẹ kò fi popular ni, bí ẹ káwọn èèyàn fi mọ̀ ẹ́. Torí ìwé mi sìn tí ó bá ti pé bólóyè ni, èmi ò ní mọ̀ ẹ́. Bí ẹ kò fi popular ló ṣe bólóyè. Òun dẹ̀ ti sọ fún ẹ pé career ẹ ti dead báyìí. Táwa bá rí ẹ, a máa júwe ọmọ gẹ̀ yẹn ni. Ẹ̀hún kí náà porúkọ ẹ̀ náà, mi ò ró mọ́rúkọ ẹ, but òun ló bú olóyè Sunday Igboho tó ló ń English ẹ̀ ń dákúdájí tí ò fi díwọ̀n ẹgbẹ́ bàbá ẹ̀. Ẹ̀yin ọmọ yìí, ẹ rọra ṣe o, ẹ rọra ṣe o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ilẹ̀ ń yọ̀, ebi ń pa àwọn èèyàn Nàìjíríà, ara ń kan àwọn aráàlú. Nigerians are hungry and hungry. Ebi ń pa àwọn èèyàn. They see olóyè ọmọ èèyàn tí máa yí ń bọ́ kó tó di pé ó dèrò ẹ̀yìn odi ni, kó tó pé ìjọba Nàìjíríà lè sẹ́yìn odi. Ọmọ èèyàn tó ń bọ̀ ni, ọmọ èèyàn tó ń bọ̀. Àwọn yẹn sì ṣe wọ́n ló máa bọ́ wọn. Èló ni wọ́n gán gbà? Fíìmù mélòó náà ń pè ẹ́ sí? Ó mọ̀ pé àwọn yẹn ń sunkún ni. Ó mọ̀ wípé tó bá ka kíní ẹ̀ fún àwọn táwọn ọmọ ìyá, àwọn ọmọ pípọ̀, àwọn ọmọ ìyá yẹn, àwọn ọmọ bàbá yẹn, tó bá kan tó kọ fún lè Sunday Igboho, àwọn lè join èpè mépè fún ẹ, kó máa di in collaboration of èpè fún ẹ. Kí ló ń ṣèyàn mọ̀ sí? Ó rí pé bí ń pa àwọn èèyàn ni, inú àwọn èèyàn dùn Nàìjíríà ni. Àwọn tí máa ń sanwó school wọn, ṣé wọ́n lè rí nǹkan tó kọ yẹn? Àwọn tí máa yìí tí wọ́n help one way or the other, àwọn tó ń fún ní salary, tó wá di pé òun dìde fún ìran òun pé ẹ yé pààrọ̀ mi mọ́, tó lóye Sunday Igboho bá dìde ni, ṣo believe pé wọ́n sì lè wá Nàìjíríà? Bóyá àwọn gan ti sá lọ sí Gabon ní rèsì táwọn Fúlàní fi ń pa àwọn èèyàn nígbà yẹn. Bóyá àwọn gan ti sá lọ sí Kàǹfàǹṣá. Bóyá àwọn gan ò ní lè dúró láti pursue career ní Nàìjíríà. Olóyè sacrifice himself pé mo tó fẹ́ dà kó dà. Àwọn èèyàn mi, Kẹ́hìndé dẹ̀ náà pè é, Kẹ́hìndé náà pè é, Kẹ́hìndé bí a Kẹ́hìndé Haúsá dẹ̀ ní, I don't know. Àwọn èèyàn mi, ìyà gbọ́dọ̀ jẹ wọ́n, ebi gbọ́dọ̀ pa wọ́n, wọ́n gbọ́dọ̀ dààmú. He sacrificed himself by standing up. Kò kí ẹ̀ pé wọ́n lè pa òun, ṣèbí wọ́n fẹ́ pa wọn ipa ló dẹ̀yìn odi. Ó tiẹ̀ wá wọn tí máa go through tó yẹ kó molest ẹ̀. Ó dẹ̀ molest àwọn tó ní ẹ́ ni o. Ògún gbọ́. Ó molest olóyè Sunday, ó molest àwọn tó ní ẹ́ ni. Tó táwọn bá ti rí ẹ, àti máa àwọn tó ní ẹ́. Tó yẹ kó sọ orí èdè yìí fún ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, kò dùn yín. Ọ̀rọ̀ Sunday Igboho kò lè dùn yín tó àwa tó up NEPA ti mọ́ ẹ̀yìn lára. Ṣùgbọ́n àwọn àtàwọn bíbí la mọ̀ wípé ẹ̀tọ́ ni fún ọmọ ènìyàn láti lọ sí school with free education. Àwa táwọn bíbí la rí pé ẹ̀tọ́ ni fún ọmọ ènìyàn láti gbélé ayé ìrọ̀rùn. Ẹ̀tọ́ ni fún ọmọ ènìyàn pé èèyàn ti ẹ̀rìn nǹkan kan ń ṣèyàn o, insurance wà fún. Tẹ̀wá Nàìjíríà ẹ̀ rí bóyá tó pé ẹ̀ẹ́dẹ̀ rí, bóyá tó pé wò ní exposure bí àwọn tó kù, ló yẹ kó máa sọ rádaràda lẹ́nu. Bóyá àwọn náà dẹ̀ fẹ́ fi ṣoògùn òkìkí ni, torí ẹ ti ń tu òhò ń sìn, òhò lẹ́ ń tu kiri. Nollywood fake life, òhò òhò lẹ́ ń tu kiri, gbogbo yín fi ń ṣoògùn òkìkí. Yàgò kúrò lọ́nà, jẹ́ kán rí mi. Ọlọ́run ò tí fẹ́ fi ẹni tọ́lọ̀ bá fi hàn, kódà kó gorí àkàbà, Ọlọ́run ò ní fi hàn. Bẹ́ẹ̀ ni ìwọ́n ya lọ tu òhò, tó òhò làwọn ẹgbẹ́ ń tu o, tó fi ń lókìkí. Sunday Igboho yẹn bọ́lẹ̀ ń bẹ̀ o. Let this be the first and the last time tó máa ṣe irú ẹ̀ o. Àwọn ò ní nǹkan kan, ṣùgbọ́n tá a bá table matter ẹ̀, ó máa worse ju ti Gistlover lọ. Tá a bá table matter ẹ̀, wàhálà wàá prefer ẹ̀ pé kí Gistlover, wàá prefer ẹ̀ Gistlover kó table matter ẹ̀ ju káwa table matter ẹ̀ lọ, ká máa fi ẹ̀ ṣe ẹ̀yẹ. Ṣùgbọ́n obìnrin ni ẹ́, ọmọ dẹ̀ tún ni ẹ́, ọmọ obìnrin ni ẹ́. So Matter ó shake mi, ó shake mi body díẹ̀díẹ̀ pé tó lè ṣe fáwọn bàbá yín, àwọn bàbá yín, àwọn ìyá yín nínú Nollywood ló ń ṣe fọlọ́yè Sunday Igboho. So mo kàn wò pé jẹ́ ń bọ́lẹ̀ ń bẹ̀ fún ẹ. Á bẹ̀ o, Ọlọ́run má bẹ̀. Àwọn máa gbé matter yìí wá pẹ̀lú evidence ni. Ò ní like ẹ̀ tá bá ò ní like ẹ̀. Jẹ́ kí orí ẹ pé. Tẹ bá ń ṣáájà yín bá ń sínwín kó mojú náà, tẹ bá ń ṣi èrè, ọmọ ò ní gọ̀ kó má mọ̀ yẹ́ ẹ o. Ẹ bá ń ṣi èrè, ẹ ṣi èrè wọ sínú Nollywood yín. Ẹ má ṣi èrè wá sétí etí agbede méjì tí wàá bíbí. Ẹ má ṣi èrè débí o. Go your lane, make we dey our lane. Dey your dey o, dey no dey push dey o. Tó bá mọ̀, Yorùbá Wuyì lórúkọ tèmi. Orí bí mo ṣe ń sọ pé àwọn mi lọ. I am the one and only Akalolo of Yorùbá Nation. Adáwọn ilẹ̀ Yorùbá kò pé méjì, ọmọ jọmọ lọ o. Yorùbá Wuyì lèmi ń jẹ́ o. Má bẹ́ o, Ògún gbọ́, Ògún gbọ́ ni mo sọ fún ẹ. Má bẹ́ tó a máa wo ẹ̀hún kíní yẹn, a máa wo ẹni tó kàwé jù nínú àwọn family yín. A dẹ̀ máa rí ẹni tí ò kàwé tó lóye Sunday Igboho nínú àwọn family yín, a máa gbé wá sórí internet. A máa rí ẹni tí ò sì rówó jẹun nínú family yín, a máa publish ẹ̀ sórí internet. A máa ṣe comparison láàrin òun àti Sunday Igboho. Ìlú ìlà wà táwọn pé òyìnbó white gan ògbóyìnbó. Ẹ wá ń ṣe bí olórí burúkú. Kẹ́hìndé ọmọ bàbá fẹ́ láàbí kí náà pé ẹ jẹ́ kó rí ẹ, kó rí ẹ kó sán sínú, kó rí ẹ kó ní epo. Má bẹ́ o, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run abẹ́ ṣe wàhálà àwọn tó dà nínú family yìí tí wọ́n nífẹ̀ẹ́ wọ́n á bẹ́ẹ̀ bẹ olóyè Sunday Igboho. Tó ń bá wá bẹ̀ wọ́n tán, bí wọ́n á bẹ́ẹ̀ bẹ àwọn aráàlú náà tó ti rí, tó ti fi èpè kún èpè fún comment yẹn. Kọ́lọ́run kó ṣàánú ẹ̀yin ọmọ yìí, torí èmi náà bí tèmi. Kọ́lọ́run kó ṣàánú gbogbo yín ni. Kẹ má ya ọmọ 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 pàpà ńlá gí, kẹ má ya ọmọ àlè ẹ, ọmọ Yorùbá kó má ní respect fún Yorùbá. Ọmọ Yorùbá ara tán sọ ní tán fi ba ilẹ̀ Yorùbá jẹ́ nìyẹn. Tó bá pẹ́ lọ sí school tí wọ́n ti kọ́ ẹ ní èdè Yorùbá ni, wàá mọ̀ wípé ẹgbẹ́ èèyàn lèèyàn máa ń ṣòṣì pẹ̀lú ẹ̀. You don't just joke with people anyhow. You don't play with people's emotion.